Pé mo ní sọ àpòpọ̀ kan tí mo sọ. Mo ti bẹ̀rẹ̀ rẹ̀. Yeah.
Kí n bẹ̀rẹ̀ straight now.
Kí n jẹ́ kó nílùú bẹ̀rẹ̀.
Sorry.
Immediately tó bá ti wọlé pẹ̀lú ibi kẹ́yìn tẹ̀lé. Mike. Is it coming out? Is it coming out?
It's coming out.
Yeah. Màá ti bẹ̀rẹ̀ fídíò àti ṣé bí ló máa wá ṣá? Ṣé bí wàá lọ máa wá ṣá? Is it coming out here? To this place, àbí? Ẹ lè mọ. What's this now?
Yeah. Ja, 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 ja.
Oh my goodness.
Ja, ja, ja. Mama àti sọ̀rọ̀.
Ti lọ, ti lọ, ti lọ, yẹ.